Ìfúnra lóògùn àgbà, páńsá ò fura ó jáná, àjà ò fura làjà bá jìn. Ṣé ẹ sì mọ̀ wípé kí sọ́bìà kó tó dégbò, Olùgànbẹ ńlá ké sí. A kì í gbẹ́ kòtò òṣèlú jìn nínú òṣèlú. Ewu ń bẹ lóko lóńgẹ́ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́dún 2027. Fún gómìnà Nasir El-Rufai láti gba onírúurú ẹgbẹ́ òṣèlú alátakò nímọ̀ràn àti ìyànjú wípé kí wọ́n parapọ̀ di ọ̀kan ṣoṣo òṣùṣù ọwọ̀ tó lè pagba eṣinṣin láti gba iléeṣẹ́ ààrẹ kúrò lọ́wọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti pàṣẹ ètò ìdìbò ọdún 2027. Kí ló fa wàhálà láàrin ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu àti Nasir El-Rufai? Ipa wo ni Nasir El-Rufai kó nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá lọ kàn? Kí ló fa wàhálà gan? Kí ló mú kí ipò mínísítà fún gáàsì àti ohun àmúṣagbára kó bọ́ mọ́ El-Rufai lọ́wọ́? Ewu wo ló ń bẹ nínú ètò ìdìbò ọdún 2027 tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu yóò bá tiẹ̀ jáde? Ìhà wo lẹ́yìn rò pé àwọn ará àríwá kọ sí ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu tó wà lóde báyìí gan? Kí ló ń bí El-Rufai nínú gan nípa ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu? Gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bù ú tí El-Rufai fi ń jáde tó sì ń sọ̀rọ̀ tako ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó ń darí ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ṣe àti fi àpèrè tẹ́ iléeṣẹ́ Yorùbá Gidi TV tí mo wá sí etí ìgbọ́yìn. Ẹ máa ká lọ, láìpẹ́ a tún padà bọ̀.
Yorùbá Gidi TV.
Bí ayé bá ń yẹni, ká máa fúnra lọ́tọ̀ o, torí pé ayọ̀ ní àkìríyọ̀ tó fi kan tán. Ẹni tí ò bá sì lè fún wàrà fún ènìyàn tàbí kó fúnni ní wàrà láti jẹ, ó ṣeé ṣe kírú wọn kan ní agbára tàbí oore ọ̀fẹ́ láti dàkúta sínú agbada fún ènìyàn láti máa yan mọ́ gàárì. Bí àwọn olóṣèlú kan nílẹ̀ Nàìjíríà bá ń fi ọwọ́ gbálẹ̀ tí wọ́n sì ń fọwọ́ gbáyà fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti apá àríwá ilẹ̀ yìí wípé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa fún ọdún 2027, ètò ìdìbò rẹ̀ ó dájú fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, kí ààrẹ kó yá mọ̀ wípé irọ́ ni wọ́n ń pa o, nígbà tí ó ṣeé ṣe kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kóun náà mọ̀ lọ́kàn ara rẹ̀ wípé múlẹ̀ àti gèǹje òṣèlú lásán ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn olóṣèlú màrímà jẹ́ bẹ́ẹ̀. Èké ó ń parọ́ fún èké, èké ń gbèké pọ̀n, irọ́ ó ń parọ́ fún irọ́. Ṣé ẹ kúkú mọ̀ ẹni tó ń parọ́? Ó ṣeé ṣe kó mọ̀ lọ́kàn ara rẹ̀ wípé irọ́ ni òun pa o. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń sọ̀rọ̀ fún náà, ìyún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, ó ṣeé ṣe kí òun náà kó mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, kó sì tún mọ̀ pé ejò ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ó ti ní ọwọ́ nú, nígbà tí ó tún fojú hàn pé ààrẹ Bọ́lá Tinubu gan fún alára rẹ̀ ó ti lè ní àwọn ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn kan míì nílẹ̀ láti fẹ̀yìn àwọn olóṣèlú ojúlarí ọ̀rẹ́ òdekùn àti àwọn ọ̀yájúlé mọ́ bí ọbẹ̀ gbẹ́dùn olóṣèlú ó ti lè ní lọ́kàn láti fẹ̀yìn tiwọn náà balẹ̀. Ẹ̀gbọ́n náà, ibi tọ́rọ̀ ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu dé lónìí ní ìwòye tìyín, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa bí ọmọ bíbí ilẹ̀ Yorùbá ọ̀hún tó ń darí ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí kò bá ṣe ìfẹ́nu àwọn èèyàn wa ní apá àríwá àti ní ilẹ̀ Nàìjíríà lápapọ̀? Bí ètò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari bá gbẹ́ kòtò òṣèlú sílẹ̀ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti jìn sí nígbọnú okòwò àti ti ètò ọrọ̀ ajé tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó sì ń gbìyànjú láti tún ẹ̀ka ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà sọ bí ẹni sọgbà tètò ìṣèjọba bàbá Buhari, tètò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tẹ́lẹ̀ rí tó ní lọ́kàn láti ṣe àmúlò Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan, adarí ìjókòó lẹ́gbìmọ̀ asòfin àgbà ilé wa ẹlẹ́ẹ̀kẹsàn-án rẹ̀ tó ti kú lórí àlééfà, bá ní lọ́kàn wípé kí Ahmad Lawan kó gba ipò náà lọ́wọ́ ààrẹ, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan dúró lórí ẹsẹ̀ wọn méjèèjì wípé Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan kò tí ì gbó tó tàbí kájú òṣùwọ̀n tó tàbí ní òkìkí tó láti ṣojú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ wa ọdún 2023, ó yẹ ò kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó mọ̀ wípé àwọn kan ni wọ́n dúró gbágbágbá tí òun lẹ́yìn bí gbẹ̀kẹ́ ti ṣe fọwọ́ tilé tí ìgbàláhùn sì ń ṣe bẹ́ẹ̀ tó ń káwọ́ ti ògiri lẹ́yìn, nídìí wípé ọ̀pọ̀ ènìyàn ní jẹ́ jànmọ́, ẹnìkan kì í jẹ́ àwádé. Lára irúfẹ́ àwọn olóṣèlú bẹ́ẹ̀ tí wọ́n dúró tí Aṣíwájú Bọ́lá Tinubu tó fi rí iléeṣẹ́ ààrẹ lẹ́wà jókòó sí tàbí gba ipò náà, lára wọn láti rí mínísítà fúlùú Àbújá tẹ́lẹ̀ rí, Mallam Nasir El-Rufai, ẹni tó darí ìpínlẹ̀ Kaduna fún odidi ọdún 8. El-Rufai yìí bẹ́ẹ̀ sì rèé, bó ti wù kí nǹkan kó rí, kò sẹ́nìkankan nílẹ̀ Nàìjíríà tó lè sọ wípé báwo ní ti ọkùnrin ọ̀hún tàbí tó lè fogún tẹ́ńbẹ́lú rẹ̀ wípé kí ni El-Rufai fẹ́ ṣe. Bí àwọn kan bá tilẹ̀ ń gbó ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láyà lé tàbí lọ́kàn lé wípé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí ọ̀hún kò jámọ́ kankan, ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ìfúnra ní oògùn àgbà, pánsá òfúnra ó jáná, àjà òfúnra àjájìn, bí onílé ò bá fúnra ó ṣeé ṣe kí ó lè kúkúrú fẹ́ ilé bẹ́ẹ̀ lọ. Bí ààrẹ Bọ́lá Tinubu kò bá gbé ìgbésẹ̀ tó lè mú kí ìfẹ́ kí ó padà sí àárín rẹ̀ pẹ̀lú gómìnà Nasir El-Rufai, ó ṣeé ṣe o kí nǹkan kó nira nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027 tó ń bọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé El-Rufai kì í ṣe ọlọ́run, ṣùgbọ́n ìkankan kankan ni nínú òṣèlú ní Nàìjíríà láti apá àríwá fún ààrẹ Bọ́lá Tinubu láti padà sọ́fíìsì lẹ́ẹ̀kejì. Ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan ló lè ròyìn ohun tí wọ́n fojú rẹ̀ rí nígbà tí àwọn gómìnà gómìnà ẹgbẹ́ òṣèlú PDP wọ́n gbowó tán lọ́wọ́ rẹ̀, ní ọ̀pọ̀ nínú wọn ni wọ́n bá ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú alátakò tí í ṣe ẹgbẹ́ òṣèlú APC. Lára wọn láti rí gómìnà ìpínlẹ̀ Kwara nígbà kan rí tí tún ṣe adarí ìjókòó lẹ́gbìmọ̀ asòfin àgbà ilé wa ẹlẹ́ẹ̀kẹjọ tó ti gàjà, èyí Sẹ́nitọ̀ Bukola Saraki àti àwọn olóko alóko míì. Àwọn ará àríwá wọ̀nyí ń ṣe ni wọ́n tan ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan, wọ́n tàn án títí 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 tí ó fi ṣe bẹ́ẹ̀ pàdánù ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2015 ni o, èyí tí ó fún ajagun fẹ̀yìntì Muhammadu Buhari ní àǹfààní láti di ààrẹ. Ẹ má gbàgbé o, àbájáde èsì ìdìbò ọdún 2019 náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bíi Nàìjíríà kan gbàgbọ́ wípé Alhaji Atiku Abubakar ló wọlé, ṣùgbọ́n tilẹ̀ ẹjọ́ ni kò rí bẹ́ẹ̀ rárá o. Eléyìí tí ó ń tọ́kùn sí pé ọ̀rọ̀ ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà ó ní agbára, ó sì kọjá agbára àwọn olóṣèlú kan, ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni pé ẹni tí ó bá di ààrẹ ilẹ̀ Nàìjíríà ó gbọ́dọ̀ mú ṣòkòtò rẹ̀ kó sàn kó sì lè gírí, eléyìí tí kò yọ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sílẹ̀, torí pé ó ṣeé ṣe kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó náà jáde lẹ́ẹ̀kejì fún ipò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa. Bí Nuhu Ribadu bá dúró tán fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì fún ìjọba tó wà lóde báyìí nígbọnú ètò ààbò, tí Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà náà sì dúró gidigba gẹ́gẹ́ bí adarí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ ilé wa, ó yẹ kí ọ̀gbẹ́ni Yau Dazoro, ẹni tí ṣe olùdámọ̀ràn pàtàkì nígbọnú ọ̀rọ̀ òṣèlú àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìjọba míì tó fi mọ́ amòfin Nyesom Wike tí ó ti di mínísítà fúlùú Àbújá báyìí, kí wọ́n mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí ọ̀hún, eyín Nasir El-Rufai, kì í kàn ṣe ẹnìkan ṣá o tí wọ́n lè sọ pé tiẹ̀ báwo tàbí wípé kí ló fẹ́ ṣe, ṣé ó ní ju ìbò kan lọ́wọ́ ni àbí kí ni dáadáa rẹ̀ fẹ́ dà? Ṣé ẹ sì mọ̀, ajá tí ó bá sọnù irú wọn ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ó yẹ kí àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n pe ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sí àkíyèsí o nípa gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí ọ̀hún, èyún El-Rufai, torí pé ó ṣeé ṣe o kí ọkùnrin ọ̀hún kó ṣe bẹ́ẹ̀ sọ òkú àlùbá nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí, torí pé ohun tó bá sọ ní apá àríwá òun làbẹ́ gé. Fún Joe Igbokwe, ọ̀kan gbòógì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, láti pe àkíyèsí iléeṣẹ́ ààrẹ sí wípé kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó tètè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó lápọn ni o láti mú El-Rufai mọ́lẹ̀ kí nǹkan kó tó bàjẹ́ ju báyìí lọ. Bẹ́ẹ̀ sì rèé, ó ní ohun tó rí o, tá a bá fojú inú wò ó, ọ̀pọ̀ nínú àwọn gómìnà gómìnà ní apá àríwá ilẹ̀ yìí ni wọ́n yarí pẹ̀lú àlàyé pé pípín èlé owó orí ọjà tètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó gbé lọ́wọ́ kò tẹ́ àwọn lọ́rùn. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti awuyewuye.
Tinubu, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn kan nílẹ̀ Nàìjíríà wípé ọlọ́pọlọ ni, ó padà mú àwọn gómìnà gómìnà 19 náà mọ́lẹ̀. Ṣùgbọ́n mímú tó mú wọn mọ́lẹ̀ tó túmọ̀ sí pé wọn ò lè da ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lágbo nì nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó ń bọ̀ ní àbí báwo? Nígbà tí ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan ó lè yá ààrẹ Bọ́lá Tinubu lọ́pọlọ lórí ohun tí wọ́n fi ojú rẹ̀ rí bí àwọn gómìnà gómìnà 19, eyín 19 Northern State Governor, bá gbà sí ààrẹ Bọ́lá Tinubu lẹ́nu lórí ọ̀nà tíjọba àpapọ̀ ilẹ̀ yìí fẹ́ láti gbà pín èlé owó orí ọjà, lẹ́yìn tí àwọn náà ti sọ di mímọ̀ fún Bọ́lá Tinubu pé ohun táwọn fẹ́ lèyí, tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu náà sì ti ṣe bí ẹni gbà láti tẹ́ wọn lọ́rùn níbàámu pẹ̀lú bí àwọn gómìnà gómìnà ọ̀hún bí wọ́n bá ṣe ń fẹ́. Ìbéèrè wa ni pé ṣé ààrẹ Bọ́lá Tinubu rò pé ó ti tán síbẹ̀ ni àbí báwo? Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn bí ilẹ̀ Nàìjíríà ni wípé àwọn olóṣèlú bí àwọn olóṣèlú tí wọ́n ń dìbò fún láti lọ sọ́fíìsì bíi ààrẹ àti àwọn gómìnà gómìnà wọn yìí sábà ṣe dáadáa nínú sáà kejì wọn. Ìbéèrè wa ni wípé ṣé àwọn gómìnà gómìnà 19 wọ̀nyí kò ní tẹ̀yìn gbèrú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027, èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó bá padà jáde, nígbà tí ẹgbẹ́ Arewa tàwọn ti tàgbà àti ti àwọn ọ̀dọ́ táwọn náà yarí kanlẹ̀ wípé lọ́dún 2027, olùdíje tó bá fi ìfẹ́ hàn sí àwọn Haúsá àti àwọn Fúlàní dáadáa àwọn yóò ṣe bẹ́ẹ̀ dìbò àwọn fún, nígbà tí ó sì tún fojú hàn wípé Àríwá àti àwọn aráàlú ni wọ́n dìbò ní apá àríwá. Ṣẹ̀ẹ̀sì mọ̀ ibi tí wọ́n bá ní kí àwọn ará àríwá kí wọ́n ju ìbò wọn sí, níbẹ̀ ni ọ̀pọ̀ nínú wọn máa ń sọ ìbò wọn sí o. Àwọn Àríwá ń pariwo wípé ebi ń pa àwọn ènìyàn wọn àti pé ipò títò ọrọ̀ ajé ilẹ̀ wà báyìí kò dáa tó, bẹ́ẹ̀ ni kò tẹ́ àwọn lọ́rùn, léyìí tó túmọ̀ sí wípé àwọn èèyàn wa ní apá àríwá ilẹ̀ Nàìjíríà, ó ṣeé ṣe o kí wọ́n má dìbò wọn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, torí pé ààrẹ Bọ́lá Tinubu ti júwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé wọn ò lè dá darí tàbí mọ́ tí lọ́pọ̀npọ̀n káàkiri ìgboro. Ṣẹ́ẹ̀sì mọ̀ àwọn èèyàn wa ní apá àríwá ilẹ̀ Nàìjíríà, wọ́n máa ń fẹ́ràn kó jẹ́ pé ààrẹ tó bá wà lórí àlééfà kí wọ́n mọ̀ tí lọ́pọ̀pọ̀n, kí wọ́n sì mọ̀ síbẹ̀ mọ̀ fọwọ́ lálẹ̀ fún kó sì mọ̀ ṣe ohun tó bá nífẹ̀ẹ́ sí láti ṣe, eléyìí tí kò sì fojú hàn wípé ààrẹ Bọ́lá Tinubu ṣetán láti ṣe bẹ́ẹ̀ fún wọn, eléyìí tí ó jẹ́ àpẹẹrẹ rẹ̀ ní ti ọ̀rọ̀ pínpín búrùjí, eléyìí tó ní ṣe pẹ̀lú èlé owó orí ọjà tí Aṣíwájú Bọ́lá Tinubu yarí pé òun kò lè gba, àfi dandan láò kí wọ́n ṣe é. Ṣùgbọ́n nígbà ìgbẹ́yìn, ààrẹ Bọ́lá Tinubu padà gbọ́rọ̀ sí wọn lẹ́nu nù. Gómìnà tẹ́lẹ̀ rí El-Rufai ní àsìkò kan ló takú wọn lé wípé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí kò ní lọ sí apá àríwá o nínú ètò ìdìbò iléeṣẹ́ ilẹ̀ wa tó wáyé kàn. Ohun yìí kan náà làwọn olóṣèlú kan ní iléeṣẹ́ ààrẹ tapa wípé kò gbọdọ̀ gba ipò mínísítà lórí ẹ̀sùn wípé ó ní àwọn wàhálà kan tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu àti wípé alákatakítí ẹ̀sìn ní El-Rufai, nítorí pé ní gbogbo àsìkò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna, eyín ní apá Southern Kaduna, ní apá gúúsù Kaduna, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn agbègbè ọ̀hún ní àwọn kan wọ́n rán wọn sí ọ̀run àpàpàǹdodo láti pàṣẹ ìjà ẹ̀sìn àti ètò ààbò tí ò fi bẹ́ẹ̀ gbópọn tó. El-Rufai kò rí ojú rere ètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, bó tilẹ̀ jẹ́ pé ó ṣiṣẹ́ takuntakun nínú ètò ìdìbò tó kọjá lọ. Òun ló sì dúró wípé àníṣe ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí kò ní lọ sí apá àríwá o, bí kò sí kí ó lọ sí apá gúúsù, eléyìí tó fún Tinubu láǹfààní àti oore ọ̀fẹ́ láti di ààrẹ nígbà tí ó béèrè fún ipò mínísítà. Nígbà tí El-Rufai sì síbẹ̀, nígbà tí Tinubu dórí àlééfà tán ní mínísítà fúnlùú Àbújá tẹ́lẹ̀ rí ọ̀hún, ó béèrè fún ipò mínísítà lórí ohun àmúṣagbára àti afẹ́fẹ́ gáàsì, èyún power and gas, ṣùgbọ́n kò rí gbà. Wàyí o, lẹ́yìn àkókò díẹ̀, ètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu wọ́n fún ní ipò míì, ṣùgbọ́n dípò kí El-Rufai kó gba ipò ọ̀hún kó sì mọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà fún ààrẹ Tinubu, ń ṣe ló fi ipò náà tọrẹ fún ẹlòmíín. Wàyí o, lọ́jọ́ 31 oṣù kínní ọdún 2025 ní El-Rufai kéde rẹ̀ wípé òun kò nífẹ̀ẹ́ o sí ipò kankan báyìí o tàbí lọ́jọ́ iwájú.
Eléyìí tó sọ di mímọ̀ pé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu gan ó mọ̀ láti ọdún 2023, débi pé nígbà tí àtakò El-Rufai tó pọ̀ tó sì gara kọjá bó ṣe yẹ, ń ṣe ní Daniel Bwala, èyí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lórí ètò ìròyìn, ó dá El-Rufai lẹ́kun à ń ṣe kọ́ńdúkọ́ńdú kiri gbòó lẹ́wà, torí pé àwọn òkú ọ̀rọ̀ tí El-Rufai tó ń sọ yìí ń ṣe ló ń balẹ̀ lórí òrùlé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa, eléyìí tó sì lè ṣe bẹ́ẹ̀ ṣàkóbá fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027. Àwọn adarí tí ẹgbẹ́ òṣèlú APC tó ń gbé jáde báyìí wọn ò kájú òṣùwọ̀n tó. Nídìí èyí, kí onírúurú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n kó ara wọn jọ fìmọ̀ ṣọ̀kan darapọ̀ ilẹ̀ kúrò lọ́wọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027. Ìbéèrè Daniel Bwala sí El-Rufai ni wípé tí El-Rufai bá wà nínú ètò ìṣèjọba Aṣíwájú Bọ́lá Tinubu ni, sóde máa sọ irúfẹ́ àwọn ọ̀rọ̀ rírùn lẹ́nu bí eléyìí? Wàyí ò ní fèsì padà nínú ìwé ìròyìn Punch ọjọ́ 31 oṣù kínní ọdún 2025. Ń ṣe ni El-Rufai ó dá lóhùn padà nígbà tí ó já gudugbẹ̀rọ̀ míì wípé ohun tí ò dáa kò lórúkọ méjì, kò dáa náà ni, àti pé ká ní òun sì wà tàbí jẹ́ ọ̀kan lára àwọn mínísítà nínú ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ni, ó ní ohun tó òun sọ ni òun sọ, torí pé bá a sòótọ́ á kú láyé, bá a sì sòótọ́ náà á kú láyé, àti pé kò sí ikú tí ó pa àgbàlagbà tá ò ní bá polórí rẹ̀ níbẹ̀. El-Rufai ní òótọ́ ọ̀rọ̀ ó di dandan kó òun sọ ọ́, àti pé kò sí ẹnikẹ́ni tí ó lè pa òun máa gógó òun lẹ́nu. Ohun tí El-Rufai ń gbìyànjú láti fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu, ọ̀pọ̀lọpọ̀ àwọn kùdìẹ̀kudiẹ ó fojú hàn nínú ètò ìṣèjọba rẹ̀, tí ọ̀gbẹ́ni Daniel Bwala sì ń gbìyànjú láti tún ọ̀rọ̀ náà sọ kí àwọn aráàlú lè máa fi ìfẹ́ àti ìṣọ̀kan tẹ̀lé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ, torí pé iṣẹ́ ti Daniel Bwala ni láti fi ẹnu gba iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa sílẹ̀. Bóyá tiẹ̀ ní ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu mọ̀ pé òjé tó jẹ́ àwọn èèyàn apá àríwá ilẹ̀ yìí, ọwọ́ mínísítà fúlùú Àbújá àti gómìnà fún odidi ọdún 8 nípínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí ọ̀hún ló wà. Bóyá ní iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí tiẹ̀ mọ̀ pé ibi tí El-Rufai bá darí àwọn àgbààgbà apá àríwá ilẹ̀ yìí sí, ibẹ̀ náà ni wọ́n lọ. Irú ìgbésẹ̀ yìí kan náà ló gbé tí ọ́fíìsì ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó bọ́ mọ́ ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan lọ́wọ́ o lọ́dún 2015, òun àti ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu pẹ̀lú ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari. Kẹ́sìmọ̀ wò ó, kì í kúkú ṣe pé iléeṣẹ́ Yorùbá Gidi TV ó ń gbìyànjú láti ta El-Rufai fún ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, ṣùgbọ́n bí kò ṣe wípé kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó mọ̀ wípé ọ̀rọ̀ ètò ìdìbò apá àríwá ilẹ̀ Nàìjíríà ó kọjá agbára Nuhu Ribadu àti Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà tó fi mọ́ amòfin Nyesom Wike àti Daniel Bwala tó ń sọ̀rọ̀ fatafata yìí àti àwọn ènìyàn ṣàǹkóṣàǹkàn míì, torí pé ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu láti padà sí iléeṣẹ́ ààrẹ ọdún 2027 ó nílò láti múra gidigidi, nígbà tí ó sì fojú hàn wípé igbákejì ààrẹ ilẹ̀ wa Sẹ́nitọ̀ Kashim Shettima ó dákẹ́, kò sọ nǹkan kan, eléyìí tó ṣe bẹ́ẹ̀ léwu púpọ̀ fún ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́dún 2027. Èrò tiwa ni pé kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó mọ̀ ní lọ́kàn wípé nínú òṣèlú àpáàdì tó dojúkọ ògiri tògiri ní í ṣe o, torí pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá nídìí òṣèlú. Ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ó yẹ kó mọ̀ pé ẹni tí èèyàn bá ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀ jùlọ, irú wọn gan ní jánikulẹ̀ tàbí jáni nítàn mọ́. Kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó mọ̀ pé àwọn gómìnà gómìnà 19 wọ̀nyí, eyín 19 state governor, kò tí ì túwọ́ tàbí tú okùn kúrò lọ́rùn ètò ìṣèjọba rẹ̀ o, torí pé ń ṣe ní ọ̀pọ̀ òyìnbó wọn ó fi dídùn ṣẹwà, ṣùgbọ́n ẹ̀gún ara rẹ̀ ó tó ẹgbẹ̀je. Ń ṣe ni wọ́n ń gbìyànjú láti máa gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu gẹ̀ṣin yányán. Eré ojú ni wọ́n bá Tinubu ṣe, torí pé ọmọ tiwọn ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ lọ́dún 2023, ìyún Àtíkù, ṣùgbọ́n dípò kí wọ́n kó ìlẹ̀kẹ̀ sídìí rẹ̀, ìdí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kó ìlẹ̀kẹ̀ wọn sí. Wàyí o, ààrẹ Bọ́lá Tinubu.
Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti júwe ibi tí akèrègbè rẹ̀ yóò ti òkun bọ̀ láti pàṣẹ pínpín èlé owó orí ọjà eléyìí tó mú awuyewuye lọ́wọ́. Ìbéèrè wa ni pé, ṣé ààrẹ Bọ́lá Tinubu rò pé wọ́n ti gbàgbé ni? Bẹ́ẹ̀ sì rí, wọn ò kúkú gbàgbé, ṣùgbọ́n ń ṣe ni wọ́n ń tan ààrẹ Bọ́lá Tinubu. Ìdí sì rèé o tí wọ́n fi kọ́kọ́ pè fún wípé kí adarí ìjókòó Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án tó kọjá lọ, èyí Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan, kí ó ṣojú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá. Ṣùgbọ́n tí akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú APC nígbà náà, Ọ̀túnba Iyiola Omiṣore, ó takùn wọn lé wípé òun kò ní fọwọ́ sí ìgbésẹ̀ tó bá lè dínà mọ́ àwọn ọmọ òye míì tí wọn ò fi ní láǹfààní tàbí oore ọ̀fẹ́ láti kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC, nínú èyí tí a ti rí Aṣíwájú Bọ́lá Tinubu gan fún alára rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn òròyìn kan ti ṣe gbé ní àkókò kan, èrò àwọn àgbààgbà apá àríwá kan ni wípé bí Aṣíwájú Bọ́lá Tinubu bá dé iléeṣẹ́ ààrẹ, kò ní ṣe bẹ́ẹ̀ gbọ́ ti tàwọn, àti pé yóò ṣòro, yóò sì dogun dọdẹ fún àwọn láti máa là lé lọ́wọ́, torí pé àwọn èèyàn wa ní apá àríwá wọ̀nyí, wọ́n fẹ́ràn ààrẹ tí wọ́n mọ̀ tì lọ́pọ̀pọ̀n, tí wọ́n sì mọ̀ sí tiwọn. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìjẹ̀gbọ̀n nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n padà ṣe àgbékalẹ̀ ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sì fojú hàn gẹ́gẹ́ bí olùdíje wọn. Láti ìgbà náà ní àwọn èèyàn wa kan ní apá àríwá, ní pàápàá jùlọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, fi yapa tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Tinubu ṣáájú, lẹ́yìn àti lẹ́yìn tó ìdìbò náà tó ti wáyé kọjá lọ. Èrò tiwa síwájú tún ní wípé gbẹnu ẹ̀sán ló wà nínú òṣèlú, kò sí bá ààrẹ dà sọ̀hún. Lóòótọ́, Wike ní agbára ní apá àjèdò gúúsù lẹ́wà, ṣùgbọ́n ìbéèrè wa ni wípé ṣé Wike lè fọwọ́ lálẹ̀ mọ́ báyìí o nínú ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tí gómìnà Siminalayi Fubara tó ń wá gbogbo ọ̀nà láti já ìràwọ̀ rẹ̀ wálẹ̀ ní apá gúúsù gúúsù ilẹ̀ yìí? Ṣé gbogbo àwọn gómìnà gómìnà ní apá gúúsù tí wọ́n ṣiṣẹ́ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tí wọ́n sì gbé wọlé nínú ètò ìdìbò iléeṣẹ́ ilẹ̀ wa tó kọjá lọ, sí àwọn gómìnà yìí sì wà lórí ipò síbẹ̀ tàbí tilẹ̀ ṣetán láti tún jáde sí bọ̀m̀bọ̀ láti ṣiṣẹ́ fún Aṣíwájú Bọ́lá Tinubu tó bá di ọdún 2027, àbí báwo? Ǹjẹ́ Aṣíwájú Bọ́lá Tinubu tilẹ̀ ń rò ó tàbí tilẹ̀ ní lọ́kàn wípé ó ṣeé ṣe kí Alhaji Atiku Abubakar àti El-Rufai, kí àwọn méjì kí ọ̀rọ̀ wọn wọ̀ nígbọnú òṣèlú, yàtọ̀ sí pé àwọn méjèèjì jẹ́ Fúlàní? Bí El-Rufai bá ń sọ di mímọ̀ tó sì ń jáde tó ń sọ lójú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ yìí àti láwọn ojú òpó ìtàkùn ayélujára wípé òun ò nífẹ̀ẹ́ láti kópa nínú ètò ìdìbò tàbí gbégbá ìdìbò, bóyá fún iléeṣẹ́ ààrẹ tàbí fún ipò míì, ǹjẹ́ ṣó yẹ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó gbàgbọ́ àbí báwo? Ọ̀nà wo ni Peter Obi fẹ́ gbà láti di iléeṣẹ́ ààrẹ tí àwọn ará ìwọ̀ oòrùn, ìyún North West, kò bá dìbò fún? Ààrẹ Tinubu gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà ni o láti mú El-Rufai mọ́lẹ̀, torí pé pẹ̀lú ipò tí Nàìjíríà wà báyìí nígbọnnu kò àti ti ètò ọrọ̀ ajé tó fi mọ́ ọ̀rọ̀ òṣèlú, tí El-Rufai àti àwọn adarí ikọ̀ Àríwá méjèèjì àti àwọn gómìnà gómìnà 19 bá ṣiṣẹ́ papọ̀ tó máa gbé olùdíje kan ṣoṣo kalẹ̀, fún àpẹẹrẹ, bí gbogbo wọn tó máa ṣe bẹ́ẹ̀ tó máa fa El-Rufai tàbí Àtíkù sílẹ̀, ó ṣeé ṣe kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó padà sílùú Èkó lẹ́yìn ètò ìdìbò ọdún 2027, torí pé ibi tí èèyàn bá ti ní agbára ní ìbò ti lè pè. Àwọn ará àríwá wọ̀nyí ń ṣe ó fojú hàn wípé ń ṣe ni wọ́n ń dẹ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lẹ́kẹ̀ẹ́ o, tinú wọn náà wọ́n sì padà ṣe, àti pé yíyọ ẹkùn àwọn ará àríwá wọ̀nyí kì í mọ̀ ṣe bíi tójò, ṣùgbọ́n nítorí àjọ EFCC ni o, kí àjọ EFCC má bàa mọ́ dọdẹ wọn kiri ìgboro lẹ̀ yìí bíi ti gómìnà ìpínlẹ̀ Kogi, ìyún ọ̀gbẹ́ni Yahaya Bello. Ẹ má gbàgbé o, Yahaya Bello wà lára àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú APC tó kọ́kọ́ túwọ́ sílẹ̀ pé òun kò ní ṣiṣẹ́ tako ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu. Ṣùgbọ́n lẹ́yìn tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó dórí àlééfà tán ní àjọ EFCC bẹ̀rẹ̀ sí ní lé kiri ìgboro lórí ẹ̀sùn àjẹbánu, tí ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sì ń wòran wípé kí ilé ẹjọ́ kó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, torí pé ààrẹ Bọ́lá Tinubu kò fẹ́ dá sí ọ̀rọ̀ ilé ẹjọ́ kankan bó ti wù Kó mọ̀. Ó fojú hàn pé ó ṣeé ṣe ò kí nǹkan kó bó tiẹ̀tiẹ̀ mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́wọ́ tí ó bá ṣe bẹ́ẹ̀ tó bá kọ̀yìn sí gómìnà Nasir El-Rufai tẹ́lẹ̀ rí, torí pé El-Rufai òun gangan ní ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji ní apá àríwá ilẹ̀ wa, tó sì dúró lórí ọwọ́ wípé iléeṣẹ́ ààrẹ kò ní lọ sí apá àríwá, eléyìí tó dènà mọ́ Sẹ́nitọ̀ Ahmad Lawan tí ò fi lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ṣojú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò iléeṣẹ́ ilẹ̀ wa tó wáyé lọ́kàn yìí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sì wọlé. Èrò tiwa ni pé àkókò ti tó báyìí o fún Aṣíwájú Bọ́lá Tinubu láti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ láti mú àwọn èèyàn kọ̀ọ̀kan mọ́lẹ̀ ní apá àríwá alẹ̀ yìí, tí ó sì gbọdọ̀ yọ gómìnà tẹ́lẹ̀ rí Nasir El-Rufai sílẹ̀, torí pé El-Rufai yìí ọ̀kan gbòógì ni ní apá àríwá tí àwọn èèyàn wa ní apá àríwá wọn ò sì lè fi ọ̀rọ̀ rẹ̀ ṣeré, àti pé òun sì ni olóṣèlú tó ṣe bí ẹni sáná jùlọ o tí ipò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó lè bọ́ sí lọ́wọ́. Anthony Adéwálé Adégbáyé ló ṣe àkójọpọ̀ ròyìn. Èmi náà ni mo kọ́, èmi náà ni mo kà á sí etí gbọ̀nyìn. Mo kì í lórúkọ olóòtú ètò yìí, Ọlákúnlé Fásùgbà. Ẹ kàn sí ojú òpó ìtàkùn YouTube wa, Yorùbá Gidi TV. Ẹ bá wa lọ bẹ̀, ẹ bá wa like, ẹ bá wa share, kẹ́ ẹ sì tún bá wa subscribe sí orí ẹ̀ pẹ̀lú. Títí gbà míì tá a tún máa pàdé, èmi Anthony Adéwálé Adégbáyé ní mò ń dágbére fún yín pé ká tó fi lè pàdé láṣẹ lọ. Ìpàdé wa bí adùn bí oyin o, ilẹ̀ Nàìjíríà kó wà ní àlàáfíà. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń wo ìkànnì wa. Ire o.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities. The grand opening is this Saturday, 9th November at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances. Saturday, November 9 gangan la máa ṣí. Ẹ wá jàǹfààní àrà ọ̀tun, oúnjẹ, ohun mímu, raffle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nílẹ̀ bèbà.
This opening weekend, you are entitled to
20% discount.
Follow us on social media at 4 Cardinals NG. Call 070 370 88428.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlèyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.